Ọba o tó ti ń jọ́ lọ́hùn. Gbogbo ìgbà táyé bá ń jẹ́. Ìláyé Ẹlẹ́dùmarè a máa ń jọ́ lọ́hùn ọba. Báyọ̀ bá tún jáyé mọ́. Orúkọ lọ́wọ́ ọba kò yí padà. Ọlọ́run ni ó máa jẹ́ akọ̀. Ìbá ni mo ṣe mọ́pọ́ láwọn mo ṣe bá lọ́wọ́ ọba. Moríbá moríbá. Ìbà fún gbogbo ajúnilọ́ o. Ìbà gbogbo ajúnilọ́. Ìlọrin Àfọ̀njá. Ìlú Ọlọ́run ọba o, ìlú Ọlọ́run.
Ìlọrin Àfọ̀njá bí. Torí bẹ́ẹ̀ tó bá nílé, òun là kọ́kọ́ fi bá fún ara bá ń bí. Mọ̀ríbá mọ̀ríbá. Ìbà ẹ̀mẹ́yà Ibrahim ọba Gambari. Ojú Sultana níbi tó ń jọba. Bàbá bá túrè. Kábíyèsí ní Gàmbàrí ọba. Ìbà gbogbo àwọn ojú Ọlọ́run pátápátá. Àwọn àgbààgbà tó gbèsè Ọlọ́run ọba dání tó ń dojú Ọlọ́run. Torí káyé má bàjẹ́, kọ́run má bàjẹ́, nílé ṣe ń lọ lórí. Àwọn tó gbáyé lọ́wọ́ lówùúrọ̀ lọ́sàn-án títí dalẹ́, ọlọ́wọ́ bàbá fi ń bẹ̀. Àwọn lágbára tó ń sà níwájú Elédùmarè, níwájú Ọlọ́run. Àfi ká bẹ̀bẹ̀ kọ́lọ́run bá gbọ́. Àwa lè bẹ̀ kó gbọ́ kó gbà. Ìyẹn lọ́wọ́ Ọlọ́run bá ní. Gbogbo àwọn àfáà àgbà tó ti lọ, tó ti kọjá, tó ti lọ. Àtàwọn tó ń bẹ nílẹ̀ pátápátá tó ń lò pa lọ́wọ́lọ́wọ́. Ìbà gbogbo wọn mo ṣe. Kò sí ọmọdé ṣe lè fi lọ́kọ̀tẹ́. Oko ló máa bá kùkùté. Àyìndé wá sí ìlú mo ṣe bá gbogbo ọdún lọ. Ẹjẹ́ rí oúnjẹ mi. Ọmọ tó bá bẹ̀rẹ̀ kó dalẹ̀. Ìbà bàbá ní ó ṣe o, ìbà yèyé ní ó ṣe o. Ìbà wọn àlàyé àgbà. Àgbà lọ́tún, àgbà lọ́sì. Olú ayé fújì mo ṣe bá gbogbo ẹni lọ. Àdúrà bàbá ẹ̀ ṣe fẹ́ kórìí ló máa rí. Ìbà ẹni mo ṣe kábíyèsí. Àsùnmọ́ kí olóyè. Kábíyèsí ọlọ́fà mi. Ọba mo fẹ́ tẹ̀wọ̀ kó pẹ́. Ọba olóyè ní mú fún tẹ̀wọ̀. Mo fún tẹ̀wọ̀ dàgbọ́ sí. Ìbà gbogbo afọnijagun pátápátá. Gbogbo ilé ẹgbẹ́ níkàlẹ̀ látòrí olórí lórí gbogbo ọmọ ẹgbẹ́.
Gbogbo yìí sinmi náà papọ̀ mọ́ kí yín. Gbogbo yín ẹ̀kọ́ àpọ́nlé mi. Àìlẹ́ nínú ìmọ̀sán. Wàsó ìdè káwọn kíkọ́ káwọn kíkọ́. Ibẹ̀ yín bàbá bàbá nínú òṣèlú. Gbogbo ẹ̀yin àgbà ẹgbẹ́ níkàlẹ̀. Mo rí mẹ́mbà. Mẹ́mbà ruling party. Tó jẹ́ àwọn àgbà ẹgbẹ́ GSC mẹ́mbà. Ọ̀ṣunbí àwọn onímọ̀ ojú ààrẹ. Ojú lílà ẹgbẹ́ wa. Ọ̀ṣunbí àwọn mi ààrẹ mú tíù. Mo rí bí omi máa ṣú ọmọ bọ́lẹ́rì wá. Gbogbo ẹ̀yin àgbà ẹgbẹ́. Mo rí kàmá àìdí ọmọ báyẹ̀wò. Àyìndé bàtà ọmọ Ayọ̀ọ́lá. Ẹni ẹ̀. Ọlọ́tọ́bí ọmọ tó lu wa Abdul Fatai. Àlejò yóò Adébóyè. Àgbà ẹgbẹ́ ní Paul. Lúpọ̀ nọ́mbà olúwo mo kí ẹ. Barrister Kìlóyún ọ̀rẹ́. Gbogbo iye kú àdúgbò ló ti di adébẹ́dẹ́gbẹ́. Ìbá bàbá wa o, aṣọ kìlú Ọ̀yọ́. Àgbà oyè pàtàkì. Ojú ọlọ́run ọlọ́run mi nìyẹn láàfin ọba. Láàrin ọmọdé Yusuf ní Ayọ̀ọ́lá.
Ọlọ́wọ́ ọba ló fi ráyà. Ọmọdé mi ó, òótọ́ ló yẹ ká ṣe. Bàbá wa bá ṣọwọ́ yọ. Àgbà ló tọrọ ó lọ. Ojú ọláìwọlá lábí ní Aláàfin ọba. Bàbá wa yọlá. Kẹ́gbọ́ kẹ́gbọ́ kẹ́gbẹ́. Àmúdá Yusuf mi. Ọkọ yọba mi mọ́. Bàbá Mustapha. Bàbá nígbà tí ọmọ ọmọ méjì lọ kí yín. Ẹ pàdélé. Kẹ́ ẹ bá mi kí bá mi. Ọláyíwọlá. Àtọ̀dá mi láàárín ọmọ àgbọ̀nlé. Ọmọ lọ́wọ́lọ́wọ́ bí ìrè. Láìwọlá láàmìlì kẹ́ ẹ kí bàbá. Báṣọ̀run Ọ̀yọ́, ó dúró gẹ́gẹ́ bí ọba ìlú. Àgbà lórí ẹ̀, àdúrà àgbà òkì Máyégún jẹ́nẹ́rà ló kí ẹ̀ bàbá. Àmọ̀dá ní Yusufu, ọmọ ayọ̀ ọ̀la. Alábàtí lọ́wọ́ pa ilé ayé o, olúwa ayé òní fújì o. Lọ́mìnira, gbogbo ẹgbẹ́ ní kí n sọ fún ẹ wípé àmọ́ àsìkò yìí sí dáadáa fún ẹ o, wọ́n máa ń pọ̀ sí dáadáa. Olórí gbogbo Ismail, Ismail lápapọ̀ òní túká. Alhaji Wumi Dámilọ́lá, President gbogbo Ismail lápapọ̀. Ahmad Aláwíyé, gbogbo yín mo kí ẹkú àjọ tí àwọn máa ń gbé ọmọ rí. Alálùbáríkà, Ọmọlájà Haúsátù Sadiq, Haúsátù Láì, gbogbo yín lọ́mọ tẹ̀mí ọmọ pọ̀lá ọ̀rọ̀ máa ń gbé ọmọ rí. Adéwù káyà tù mí Màṣíní, Àìkẹ́rẹ́. Àbáṣàbí mọ́dí lójú. Dákẹ́jà bá lóko àṣàbí. Tí gbogbo wa mọ̀ sí bàbí tí lé. Ọmọ mi láṣàbí, wọ́n ní lójú mi àṣàbí ẹgbẹ́ mi. Àtọmọ táyé bí, ọmọ táyé bí, òun ṣàlàyé mọ̀pọ̀ òní jábọ́ mọ́ ayé. Àlàyé rídíwọ́n láì ọmọdé súnmọ́. Gbogbo yẹn kó àdúró ló ti di gbogbo gbẹgbẹgbẹ. Àbámsà alájà mi onínú rẹ̀. Àyànzẹ́ ọmọ ìdùnnú. Gbogbo yìí mo kí pátápátá. Ẹkú àdúró ló ti di arábá bí. Àbàmọ̀ Káírò. Gbogbo yẹn kú àdúró ló ti di mo kí yín. Ìgbà yìí ni mo ṣe ìyá wa o, ìyá ládùúgbò. Ìyá tèmi ọmọ kan láwọn àràbà bí ọmọ rí.
Aládùúgbò kan, orin kan, ìlú kan, Kwara kan, Nàìjíríà kan. Ibrahim Lambo, ibà ẹni mo ṣe o. Àti bàbá kékeré. Bàbá kékeré tó jẹ́ òní kúkúrú inú wọn o, aládé owó láti bí l'Amẹ́ríkà èmi rẹ̀ ní. Ọ̀nà ewu máa wọlé. Ọ̀nà ìbò Túnjí Túnjí. Túnjí Túnjí ọmọ ìjìnlẹ̀ òfin onílé bàbá tiẹ̀ o. Sọmọdé ọmọ sọ̀gbẹ́ ní mọ́lẹ́ o. Ọmọ sàkìtọ̀ gbẹ́jà Túnjí ọ̀là òwúyò. Àwọn tèmi àyìnlé mọ́kọ́ làwọn ọmọ bí mẹ́mbà Federal House of Representatives. Ṣé gbogbo yín bá mi tọ́jú gbọ́ mìíràn? Abdulrahman Rahman Razaki, gómìnà kẹ́ ẹ bá mi kí. Sàyìn ọmọ pópó ọlá, mo fẹ́ kí ẹ jọjọ, mo fi kí ẹ jọjọ. Olúwayé mi ìfújì alábàbí. Káṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ, káṣe wàràwàrà ká. Èèyàn tó bá jẹ́ ọmọlúwàbí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ bá pè báyìí, orí àbá wú. Kò ní burú fún ẹ lọ́lọ́ Ẹlẹ́dùmarè torí pé ojojú tiwa. Inú ẹ̀ ara ò má dòkú. Ìyókù lọ́jọ́ alẹ́, mo dúpẹ́ dúpẹ́. Ó kú àdúró ló ti ó kú ìnáwó. Bẹ́ẹ̀ bá yọ̀lẹ̀ ẹ̀dá ohun burúkú àgbà yọ ọ̀rú wọn ṣe ni. Wọ́n ti sọ́tẹ̀lẹ̀ kẹlẹ̀ nínú orin tó kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ ẹ̀yọ́ fẹ́. Ọmọ yọ́nú sí wa. Ẹni máa ń yọ́nú sí wa o. Ẹni máa ń yọ́nú sí wa. Ó ṣíwájú. Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun náà máa rí. Gbogbo ọ̀la sọ fún ọ pé ẹni máa ń yọ́nú sí ẹ. Ẹni máa ń yọ́nú sí ẹ o. Adílọ́gbà, ẹni máa ń yọ́nú sí ẹ o. Ó ṣọ́ọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun náà máa rí. Ẹni máa ń yọ́nú sí wa.
Ọmọláwì ẹni bá ń yọnu sí wa o. Ó ṣẹ́jú ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, òun náà máa rí. Anúmọ̀ orí gbà adé orí ọ̀kìn. Anúmọ̀ orí gbà adé orí ọ̀kìn. Iṣẹ́ lèmi jáyé orí mi, adé orí ọ̀kìn. Àbí ọmọ márùn-ún orí ẹni ọdún oore àyàní. Iṣẹ́ lèmi jáyé orí mi, adé orí ọ̀kìn. Àìṣà, èmi jáyé orí mi, adé orí ọ̀kìn. Èmi jáyé orí mi o, adé orí ọ̀kìn. Àánú mo rí gbà.
Adé orí ọ̀kìn.
Ọlọ́run ló gbogbo fọ́lẹ̀ o.
Adé orí ọ̀kìn.
Kì í ṣe mímọ̀ ṣe.
Adé orí ọ̀kìn.
Kì í ṣe mímọ̀ ṣe.
Adé orí ọ̀kìn.
Kì í ṣe bẹ́yẹ̀ bẹ́yẹ̀.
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 Adé orí ọ̀kìn.
Ọlọ́run ló gbogbo fọ́lẹ̀ o.
Adé orí ọ̀kìn.
Ọlọ́run ló gbogbo fọ́lẹ̀.
Adé orí ọ̀kìn.
Ọmọ aládé àlàáfíà.
Adé orí ọ̀kìn.
Wàsíù Àyìndé, ọmọ aládé àlàáfíà.
Adé orí ọ̀kìn.
Ìrù ẹ̀yà kìnìún Júdà.
Adé orí ọ̀kìn.
Gbogbo nílé Jésù.
Adé orí ọ̀kìn.
Gbogbo nílé Jésù.
Adé
Ọmọ Síkírù Àyìndé Barrister.
Adé orí ọ̀kìn.
Síkírù Àyìndé, oṣù jẹ́sẹ̀ kò wọ́n mi o.
Adé orí ọ̀kìn.
Lórí eré fújì.
Adé orí ọ̀kìn.
Ọmọ ẹni bá jẹ́ Ọlọ́run.
Adé orí ọ̀kìn.
Bàríbá, bàríbá. Ó ti dé tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àṣàbí Àdébì Mọ̀dínà. Àṣàbí Àdébì o. Àṣàbí bàbá mi bàríbá. Ẹlẹ́gbẹ̀ẹ́ nígbà yìí ti dé, ẹgbẹ́ nígbà yìí máa dé, ilé ló wà. Àṣàbí Àdébì. Àṣàbí mọ̀ bínú. Àṣàbí mọ̀ bínú. Ọmọ mi Àṣàbí mọ̀ bínú. Àdúrà ẹ̀ gbà. Àṣàbí inú ẹ̀ á dùn. Àṣàbí inú ẹ̀ á dùn. Látara tí wọ́n mú kí gbogbo ẹbí pátápátá. Àṣàbí inú ẹ̀ á dùn. A máa ṣọdún 10. Olóògbé Síkírù Àyìndé Barrister. On the 16th tó bá di December, oṣù kejìlá ọdún, Síkírù Àyìndé Barrister. Ó máa pọ́dún 10 tó ti fayé yìí sílẹ̀. Kò dẹ̀ bàjẹ́ Ọlọ́run. Olùdarí ṣíṣí ṣíṣí àṣẹ fújì. Olùdarí Ọlọ́run. Olùdarí Ọlọ́run.
Adé orí ọ̀kìn.
Jẹ́ ká ṣe fàtíà.
Alálùbáríkà.
Ká ṣe fàtíà.
Alálùbáríkà.
Ká ṣe fàtíà.
Alálùbáríkà.
Mo máa bẹ Ọlọ́run. Ṣé wọ́n lọ́mọ tí ó yọ? Tí ó ṣe fún màmá jẹ. Tí ó ṣe fún màmá jẹ. Àwọn ọmọ wa ta wá ṣe ìyàwó fún lónìí. Abẹ́ Ọlọ́run ọba. Ilé aláyọ̀ ní kò pèsè fún wọn. Tọkọ-tìyàwó. Kọlọ̀ ilé ayé pẹ́pẹ́pẹ́pẹ́ bí bàbá ṣe fẹ́ o. Bí màmá ṣe fẹ́ tán ti tọrọ. Wọ́n á bá kọ́, wọ́n á bá bò. Àwọn náà wọ́n lè padà wá ṣe irú ẹ̀fọ́ mọ́ wọn. Ajídàgbà mo kì í ẹ kì í ẹ. Ọmọ jídàgbà mo kì í ẹ kì í ẹ. Ìgbà yìí láàdé bàbá mi. Ọmọ jí dàgbà. Ọmọ tàjí dàgbà. Bí ọ̀gẹ̀dẹ̀. Ìgbà ẹ̀ta jù mí ni. Ọmọ tàjí dàgbà. Ẹ̀yin tó kú ẹ̀ máa kú àdúgbò tí o. Tẹ̀ bá wà dé lọ́rin. Ẹ jẹ́ ká ṣe fàtíhà.
Alálùbáríkà.
Ká ṣe fàtíhà.
Alálùbáríkà.
Ká ṣe fàtíhà. Ọlọ́ni tí ọmọ ọmọ tó lọ dàpàdé pàdé.
Listen to my music and dance to my song.
This is consolidation,
Consolidation.
Ẹgbẹ́ wa.